Dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn, kan kó bọ̀, kan kó ammunition, kó bọ̀ gan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ẹ máa.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ẹ kú dédé àsìkò yìí níbi tẹ̀tẹ̀ láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tí ẹ tún darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó fún ti òní. Ṣe mọ̀ wípé orí ètò Ó ń Gbóná Fẹlifẹli ni a ti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, látòrí ètò ìṣèlú, ọrọ̀ ajé, ètò ẹ̀kọ́, ètò ìlera, ẹlẹ́sìnjẹsìn, amúlùúdùn lóríṣiríṣi ni a ò kí ń jẹ́ kí etí yín ó di sí ní orí ètò Ó ń Gbóná Fẹlifẹli. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail, ọmọ bàbá Kọ́ládé Agùntàṣọ́lù, presenter agọ̀dẹ́ni ọgbọ́n adẹ́rìn ìjàpọ̀jọ. Ẹ ṣeun tẹ́ tó darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí i. Lérò pé ti gbàgà láti mọ ohun tí ó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó ọ̀rọ̀ wo gan wa ló ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ìjọba àpapọ̀ ti sọ wípé àyájọ́ ọjọ́ òmìnira, ìyẹn October 1st tí a máa ń ṣe ayẹyẹ rẹ̀, wọ́n ní ti ọdún ní wípé a ṣe ní bòńkẹ́lẹ́ ni, pé kò sí pé à ń pe pàṣọ, à ń pe léré ní Eagle Square ní Àbújá. Wọ́n ní àrọ̀rà ṣe ní bòńkẹ́lẹ́ ni. Wọ́n ní kí a tún lè ronú síwájú, ká mọ ohun tí ó kù àti ohun tó yẹ ká tún fi kún orílẹ̀-èdè wa Nàìjíríà tí yóò tún fi tẹ̀síwájú. Bákan náà, ìjọba àpapọ̀ ni wọ́n ti sọ wípé àwọn ti ń gbìyànjú báyìí láti ṣe ìrúsókè wákàtí tí àwọn ọmọ iléèwé tí wọ́n yóò máa fi kàwé nínú yàrá ìkàwé. Wọ́n ní àwọn yóò ru àwọn ọmọ iléèwé sókè láti lè máa kàwé fún wákàtí tó tún jágùn sí ju bọ́n ṣe ń kàwé lọ. Ẹ dákun, ṣé àwọn ọmọ tí wọ́n wà lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́, ṣé wọ́n ṣetán láti kàwé gan, àbí ìjọba àpapọ̀ bí àwọn kan ń fàkókò wọn ṣòfò? Àlejò wa lónìí yóò bá wa ṣàlàyé tí yóò sì tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ọ̀hún. Bákan náà, ìjọba àpapọ̀ ni wọ́n ti sọ wípé lórí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC tí wọ́n ní àwọn yóò yan iṣẹ́ lódì lẹ́yìn ọjọ́ 21 tí wọ́n fún ìjọba àpapọ̀ láti rí sí àwọn ẹ̀bẹ̀ wọn. Ìjọba àpapọ̀ báyìí ti sọ wípé kódà ẹ̀rù ò bá wọn, wípé ẹ̀rù ò bá odò àwọn, ohun tó bá ti wu ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ní kò ṣe. Ẹ dákun, ṣé ẹ ò máa wò pé nǹkan kan ti ń rúbọ̀? Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ tí ìjọba àpapọ̀ yóò fi fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ léde? Àlejò wa lónìí yóò bá wa ṣàlàyé. Ẹ̀yin náà ẹ ó sì láǹfààní láti fi ẹnu sí ọ̀rọ̀ náà, kẹ́yìn náà sọ èròǹgbà yín lórí ọ̀rọ̀ náà. Bákan náà, ilé aṣòfin ti ìpínlẹ̀ Ondo, àwọn ni wọ́n ti fẹ́ rọ igbákejì gómìnà wọn nípínlẹ̀ náà, wọ́n ti fẹ́ rọ̀ lóyè báyìí, ìyẹn Lucky Ayédàtiwà. Wọ́n ní lórí àwọn ìwà àìtọ́ tí ó wù nígbà tí gómìnà ìpínlẹ̀ náà tí ó lọ sí òkèèrè láti lọ tọ́jú ìlera rẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ rọ̀ wọ́n lóyè. Ǹjẹ́ ó yẹ kí wọ́n rọ̀ lóyè, àbí ṣé ó tẹ̀ yẹ kí wọ́n fún ní ààyè díẹ̀ tàbí àkókò díẹ̀ láti tún àwọn ìwà rẹ̀ ṣe? Lórílẹ̀‐èdè wa Nàìjíríà lónìí, àwọn oríṣiríṣi ọ̀rọ̀ òun ni ó ń lọ, a ò lè sọ tán. Bẹ́ẹ̀ bákan náà, ọ̀rọ̀ Mohbad ó sì wà ní orí ọpọ́n lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà báyìí. Ẹ ti mọ̀ wípé Mohbad jẹ́ olórin ọmọ ọdún 27 léyìí tó ṣaláìsí ní ọ̀sẹ̀ tí ó kọjá, ìyẹn ní ọjọ́ 12 oṣù kẹsàn-án oṣù tí a wà yìí, tí wọ́n ó dolóògbé, tí wọ́n sì sin, tí bàbá rẹ̀ sin ní ọjọ́ kejì. Kódà baálẹ̀ Gbẹ̀rígbẹ̀ ní Kòròdú ní ìpínlẹ̀ Èkó ni ó ti sọ̀rọ̀ lánàá wípé bàbá Mohbad o, wípé ó ti lóun fẹ́ sin ọmọ náà gan lóòru ọjọ́ tó kú, wípé òun fúnra òun lòún dá dúró wípé kó má sìn, tó fi wá di pé ó sin ní ọjọ́ kejì. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọlọ́pàá àti DSS, ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti dá sí ọ̀rọ̀ náà, tí wọ́n sì fẹ́ ṣe ìwádìí irú ikú tó pa ọmọ náà. Kódà wọ́n ní wọ́n ti wú òkú ọmọ náà báyìí, ìyẹn òkú Mohbad, láti ṣe autopsy, ìyẹn láti ṣe àyẹ̀wò àgọ́ ara rẹ̀ láti mọ irú ikú tí Ó pa Mohbad. Lóríṣiríṣi ni ọ̀rọ̀ náà lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lónìí, àmọ́ díẹ̀ tí a ó lè fẹnu bà òun ni mo ti sáré yànnà náà. Ẹ jẹ́ kí n sáré dókè lọ́hùn kí n lọ gbé àlejò wa wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Àlejò wa ti wà níkàlẹ̀ báyìí tí wọ́n bá wa ṣàlàyé díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí a sọ wípé ó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àlejò wa fún tòní, àwọn ni arákùnrin ọ̀gbẹ́ni Ògúnlékè Samuel tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Dókítà Ọlámídé. Ẹ dákun, ẹ bá wa káwọn ará lé.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé lórí ètò Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná
yàjó yàjó.
Ẹ ṣeun tí ẹ ń darapọ̀ mọ́ olóòtú jáde ní ìkànnì yìí. Ògúnlékè Samuel Ọlámídé mi.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun tí a pè yín tí ẹ sì jẹ́ wá. Tó ẹ jẹ́ kí a mú ní ràbáńdì gan. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ sọ wípé ọdún ayẹyẹ òmìnira ti ọdún ní wípé a ó ṣe ní bòńkẹ́lẹ́ ni, wípé gbogbo èyí tí a ti ń pe pàṣọ pagbo eléré látọdún ní wá pé tọdún yìí ọ̀tọ̀ ni, yóò yàtọ̀, pé láti lè tún ronú sí ohun tí ó tún kàn tí ó yẹ ká ṣe. Ẹ dákun, ṣé bá ṣe ń ṣe ayẹyẹ rẹ̀ láti ọdún yìí wá, ṣé yẹn ni wípé àti ẹ̀ nírònú rárá lórí bí Nàìjíríà ó ṣe tẹ̀síwájú?
Ẹ kì í ṣe bẹ́ẹ̀, olóòtú. Àkọ́kọ́ náà, ká dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ kí wọ́n nírònú láti gbèrú ìgbésẹ̀ yìí, nítorí tá a bá wò ó dáadáa, à ń sọ pé àlówó lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àlówó owó tá a sì ń ná lórí àwọn afẹ́fẹ́ yẹ̀yẹ̀ ó pọ̀ ju owó tó yẹ ká fi dáwọn èèyàn lókòwò lọ. Kì í ṣe pé kò tọ̀nà láti ṣe ayẹyẹ àyájọ́ ìgbòmìnira.
Òmìnira, bẹ́ẹ̀.
Ó yẹ ìjọba àpapọ̀ dẹ̀ sọ pé àní ṣe, kódà wọ́n fáwọn èèyàn ní alùdé rẹ̀. Àmọ́ gbogbo eléyìí tá à ń lọ kó eléré, tá à ń pe Pàṣọ, tá à ń kó Òṣùpá ní Eagle Square, ta ló favour? Kí ló ṣe fún wa? Ta ló fún níṣẹ́? Ta ló ràn lẹ́rù? Tá a bá ní kí á wò lọ́tún lọ́sì, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jẹ́ ọ̀dọ́ tó yẹ ká ronú, ṣé o tí mò ń sọ yé yín, tó yẹ ká ronú lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, a láǹfààní nítorí ọ̀pọ̀lọpọ̀ ayẹyẹ tá a ti fi bo ìrònú wa mọ́lẹ̀. Kì í ṣe pé bóyá bíjọba àpapọ̀ ẹ mọ̀ káwọn èèyàn kan máa wò pé ṣé owó tán wá fẹ́ ná, ṣé òun ni yóò wá sọ pé ẹ jẹ́ àwòye tá à ń ná lọ́dọọdún lórí ayẹyẹ òmìnira. Nígbà téèyàn kan ṣe kéèkì, tẹ́ ń pe kéèkì ẹyọ kan, kéèkì tó dúró lẹ́yọ kan ní 50 million.
Tọ́ ẹni mélòó ló fẹ́ jẹ́?
Èèyàn mélòó ló fẹ́ jẹ kéèkì 50 million? Nínú tó yẹ pé bí wọ́n bá gbé fún yàn kan gan ẹ normal normal, kéèkì wọn ò gbọ́dọ̀ kọjá 500,000.
Tọ́.
Kò gbọ́dọ̀ kọjá 1 million, ẹni ₦50 million. Nítorí wípé lágbájá fẹ́ jẹ, tẹ̀mẹ̀dó fẹ́ jẹ, wọ́n bùjẹ bùjẹ bùdànù. Àmọ́ lélẹ́yìí báyìí ní ìsinyìí, tá a bá ṣe é ní bòńkẹ́lẹ́, nǹkan ẹyọ kan táwa ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ ni pé bòńkẹ́lẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe é yìí, olóòtú, ṣé ẹ ní sọ wípé wọ́n bá bòńkẹ́lẹ́ òun, owó tẹ́ ẹ tún máa ná ọmọ àwa fẹ́ ju owó ká ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀ lọ? Ibi tí a dúró de ìjọba àpapọ̀ sí gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nu. Ẹ fẹ́ ṣe é ní bòńkẹ́lẹ́, ẹ fẹ́ ṣe é lóní fẹ́rẹ́ńjógí, àbí bẹ́ẹ̀ kọ́? Onífẹ́rẹ́ńjógí tẹ́ fẹ́ ṣe yìí, ṣé yóò mú kí àdínkù ọba owó tó yẹ ká ná tá a bá fẹ́ ṣe é ní gbogbogbò débi wípé iye tí a wà ná, gbogbo ọmọ Nàìjíríà wà pé, ah, in fact, àti ẹ̀dúpẹ́ wọn bá tiẹ̀ náà, ìyókù yóò tún gba bòmíì lọ?
gbogbogbò
Àbí ká sọ wípé àbíjọba àpapọ̀ kàn fẹ́ ṣe pé tó owó tí à ń fáwọn èèyàn tẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn ní tí wọ́n ń ṣe, irú ẹni tó ń ṣe kéèkì báyìí, ó jẹ́ pé 2 million ni wọ́n fún, tí wọ́n sọ pé 50 million. Ẹni tó ń gbé canopy wá, ìjọba ní canopy, àwọn onímọ́tò tí wọ́n ṣe iṣẹ́ ẹ, bóyá 5,000 ni wọ́n fún wọn, tí wọ́n sọ pé 10,000, àwọn sáré owó kan lọ́jọ́ yìí hùn. Kó wá jẹ́ wípé àwa ní àwọn yẹn wàá tún ní rí nǹkan kan Iye tá a yẹ ká wá ná níjọba ó tún sọ pé a ná ìyíhùn lọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò ní gbà. Àmọ́ tá a bá wò pé ká ṣe ní bòókẹ́lẹ́, ohun tó ń ṣe wá lórílẹ̀-èdè Nàìjíríà ju pàǹsáfẹ́fẹ́ yẹ̀yẹ̀ lọ. Ẹ wo bí ètò ààbò bó ṣe mẹ́hẹ tó, ẹ wo iye àwọn tó pàdánù ẹ̀mí wọn. A nílò afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Afẹ́fẹ́ yẹ̀yẹ̀ tá a lọ ṣe ń bẹ̀ yẹn kọ́ ló sọ yé pé kó òmìnira wa dúró. Láti ìgbà tá a ti gbé òmìnira ọ̀hún, sómi ìnira kọ́ là ń fúnra wa mu? Olóòtú, láti ìgbà tá a ti gbòmìnira, ṣé kìí ṣomi ìnira là ń fúnra wa mu? Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ti wá wà nínú hílàhílo báyìí, káwa kan máa jókòó, ká máa jó, ká máa yọ̀. Ìwé mímọ́ kan sọ pé bẹ́lẹ́kún bá ń sunkún, ẹ bá wọn sunkún, báláyọ̀ bá ń yọ̀, ẹ bá wọn yọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ò rẹ́rìn lọ́wọ́ yìí, ọrọ̀ ajé wa ò dúró re. Kẹ́nìkan má tún wá wá pẹ̀lú ₦10 billion, wípé 10 billion làwọn lò láti fi ìyẹn, tó bá tẹ̀ wá jẹ́ pé 10 billion, wọ́n lè sọ pé 200 billion làwọn lò láti fi ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Kàkà tẹ́ fi lo 200 billion láti fi ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀, bíjọba àpapọ̀ ṣe ronú yìí, ẹ kúkú lo 100 billion láti fi dáwọn èèyàn lókòòwò, ká wá mú just ₦1 billion ká fi ṣafẹ́fẹ́ yẹ̀yẹ̀, àbí ká ẹ kúkú lo 100 million láti fi dáwọn èèyàn lókòòwò, ẹ lo ₦500,000. Even ọ̀dà afẹ́fẹ́ yẹ̀yẹ̀ gbogbo ń tàn sọ yìí, ṣebí ntí afẹ́ lọ síbẹ̀ ni pé ààrẹ fẹ́ bá wa sọ̀rọ̀, káàrẹ sọ̀rọ̀ látọ̀ ọ́fíìsì ẹ̀.
Ok, ká má kúkú wulẹ̀ ṣe lọ́jọ́ òmìnira mọ́.
Káàrẹ sọ̀rọ̀ látọ̀ ọ́fíìsì ẹ̀. Àwọn gómìnà tí wọ́n bá lówó lọ́wọ́, kí wọ́n ṣe ohun tí wọ́n bá ṣe. Eléyìí tí wọ́n bá mọ̀ pé ìpínlẹ̀ òun ò lówó, kóun náà kó ṣàpẹẹrẹ, kó kọ́ ìṣe lára igi ọ̀pọ̀tọ́ ìjọba àpapọ̀.
Ṣé wàá rò pé ohunkóhun yóò mẹ́rẹ̀ pẹ̀lú ìwà tí federal government, tíjọba àpapọ̀ láwọn fẹ́ ṣe yìí?
Ẹ tá a bá wò dáadáa.
Ṣe rẹ̀ pé bọ́ ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn, ọdún ní tó máa sọ pé àwọn dédé fẹ́ dá dúró pé àwọn fẹ́ ṣe níbò, ṣe rò pé nǹkan kan yóò wà tí yóò mẹ́hẹ̀?
Àwọn èèyàn máa fi ojú òṣèlú wò. Mo mọ̀ pé àwọn kan ń bẹ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìrònú pé méjì nínú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìrònú pé mẹ́ta ọjà rẹ̀, ìrònú pé ojú èèyàn, general ìrònú nìyẹn, ìrònú àpapọ̀ tí gbogbo àgbáyé rònú. Ìrònú kan wá wà tó jẹ́ ìrònú pé ojú ọmọ Nàìjíríà, ìrònú ọ̀tọ̀ nìyí o.
Ìyẹn ni pé tó bá jẹ́ ọmọ Nàìjíríà wà
Onírònú ọ̀tọ̀. Ìrònú wípé ó wá jẹ́ ọmọ Nàìjíríà, ó tún wá ń bọ́ olóṣèlú pé ó wà nínú ẹgbẹ́ òṣèlú, ó tún ní ìrònú ọ̀tọ̀. Ìrònú di mélòó?
Ó di mẹ́ta.
Ó di mẹ́ta. Ìrònú pé èèyàn ní gbogbo wa, ní pé òun ni mo òun mo sọ̀hún pé èèyàn ní gbogbo wa. Bẹ́lẹ́kún bá ń sunkún, ká bẹ́lẹ́kún sunkún, bá láyọ̀ bá ń yọ̀, ìrònú gbogbo wa nù. Ìrònú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí, káwa kí n wá lo ìrònú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní mí. Èyàn nílé ìyá kọ́mọ́ nílé bàbá, ó jẹ́ pé fatherland mi rè, wọn ò pé ń padà discover Motherland mi ọ̀dà pé nǹkan sọ fún mi Canada, ẹ̀ rí i pé àwọ̀ mi náà jọ ti kò fi bẹ́ẹ̀ jọ gbogbo ẹ̀.
motherland. Lọ motherland rẹ.
Mo mú méjèèjì papọ̀ ni.
Ó dà, ó dà.
Kí wàá lò ìrònú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìrònú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́pọ̀ ọgbà, pàápàá jùlọ àwa tá a jọ̀jọ̀, a máa kúrú láwọn àyè kan wípé ohunkóhun tíjọba àpapọ̀ bá ṣe, wọ́n fẹ́ẹ́ fi tàn wá jẹ ni.
Ìyẹn ni pé èyí tán tún sọ ìbáyìí, ó lè já sí ẹ̀tàn.
O ìrònú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé wọ́n kàn fẹ́ẹ́ fi tàn wá ni, pé nítorí pé wọn ò fẹ́ kí kinní kan ṣe kinní kan, kí kinní kan ṣe kinní kan, wọ́n lè máa sọ pé Torí ètò ààbò ni, torí kinní kan kinní kan náà ṣe ń pẹ̀pẹ́.
Náà ṣe ń pẹ̀pẹ́.
Ẹ má jẹ́ àtànra wa. Tíjọba àpapọ̀ bá fẹ́ ṣe nǹkan ní Eagle Square lóru, kò sí ohun tí ó ṣẹlẹ̀. Àbújá ó ṣèèfù. Bẹ́tò ààbò ṣe mẹ́hẹ tó ẹ́, mo ti ń lo ìrònú gbogbo àgbáyé báyìí, mo fi ń mú ìrònú Nàìjíríà. Bẹ́tò ààbò ṣe mẹ́hẹ tó lórílẹ̀‐èdè Nàìjíríà, àdìbò àbá àdìbò?
Àdì.
Ètò ààbò lọlẹ̀, ètò ààbò tó mẹ́hẹ lọlẹ̀ ní àsìkò ìdìbò àbí kò lọlẹ̀?
Ó lọ.
Ní kíni ní tíjọba àpapọ̀ ò bá fẹ́ ṣe ni ò fẹ́ ṣe nígbẹ́, torí wọ́n ti mọ̀ yìí pé ìrònú olóṣèlú ni mo gbé wọ̀nyẹn. Àwọn ẹgbẹ́ kan àrí gbọ́dọ̀ wí ikú ní mú bá lé. Wọ́n ti mọ̀ wípé a máa ṣe ìwọ́de, wọ́n ti mọ̀ wípé táwọn bá ṣe é, a máa yà wọ́n nípò, a lè irọ́ ni ó ní lè débẹ̀ yá kò mbẹ̀. Nàìjíríà kò lórílẹ̀‐èdè tẹ́nìkan máa sọ pé ẹ ẹ bí wọ́n gbàjọba ní kinní kan, wọ́n gbàjọba Nàìjíríà ṣùkẹ́. Gbogbo àwọn tí wọ́n gbàjọba Nàìjíríà, èwo ni ọ̀jẹun yóò nú wọn? Àwọn tí ọ̀jẹun yóò pọ̀ níbi wọ́n ń jàjọba gbà ní lọ́wọ́ yìí báyìí. Gbogbo àwọn tí ẹ tẹ̀ mọ́lẹ̀ láti fi gbàjọba, wọ́n ti jẹun yó.
Wọ́n ti bọ́ wọn. Ẹ jẹ́ ká gbà pé ìjọba fẹ́ ṣọ́ owó ná. Àkọ́kọ́, ẹ jẹ́ á gbà pé ìjọba ń ro ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé n tó dé bá wa ó ju wípé à ń náwó síbi ayẹyẹ afẹ́fẹ́ yẹyẹ lọ.
Afẹ́fẹ́ yẹyẹ lọ.
Ọrọ̀ ajé wa ló dẹnu kọlẹ̀ yìí, epo ló wọ́n gógó yìí, kí ni ìdùnnú wa? Kákan ṣayẹyẹ pé aṣáàgbòmìnira òun ni tọdún yìí. Èmi mọ̀ yìí pé kọ́lọ́wọ́ fún Bọ́lá Ahmed Tinubu ṣe nígbà tí ó bá fi dọdún tí ń bọ̀, ẹnìkan gan ò ní lè sọ wípé ká ṣe ní bòńkẹ́lẹ́. Àdúrà wa nù. Àmọ́ kíjọba àpapọ̀ kó má gbèrònú ti Nàìjíríà wọ̀, kí wọ́n gbèrònú ọmọnìyàn.
Ọmọ ènìyàn.
Kí wọ́n gbé wọ̀, kí wọ́n má gbèrònú olóṣèlú wọ̀, òṣèlú Nàìjíríà, òṣèlú Nàìjíríà, kí wọ́n má gbé wọ̀, kí wọ́n gbèrònú ọmọnìyàn wọ̀ débi wípé wọ́n lè mọ̀ wípé ah, n tá a fẹ́ ṣe yìí o, ẹ mọ̀ pé torí n tá a ṣe ṣe rè.
Ẹ jẹ́ kí a ṣe
owó tó yẹ ká ná, n tó ń pè ní economic value. Kí ni economic value nǹkan tá a fẹ́ ṣe yìí? Ẹ̀yin bàbá mi, ẹ má bínú pé mo ṣèbó. Ìtumọ̀ economic value yìí pé kí ni àpẹẹrẹ rere tá a rí ní ẹ̀ka ọrọ̀ ajé wa lórí nǹkan tá a fẹ́ ṣe yìí? Ṣé tó bá jẹ́ pé 10 billion ló yẹ ká lò, tàbá òkè a lò 1 billion, ọ̀dà 9 billion tó kù, ẹ má jẹ́ pé ẹ má yà sèfẹ̀ tá a bá pa á mọ́, á lò á nà nínàkúnà. Bẹ́ẹ̀ mi ṣe jẹ́ onímọ̀ nípa ọrọ̀ ajé tó, èmi ò mọ owó ná. Ẹ wá jẹ́ àmú lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn wo la fẹ́ fi dá lókòwò, àwọn kí la fẹ́ fi ṣe? Ẹ má jẹ́ àfi ṣe ohun tó jẹ́ wípé ẹ má jẹ́ àfi ṣe ọ̀rọ̀ palliative, kò ní lápẹẹrẹ ọjọ́ ọ̀la. Àwọn tá a fẹ́ fi dá lókòwò, ẹ jẹ́ àfojú sọ wọ́n ṣàǹkó ṣàǹkó ṣàǹkó. Àwọn eléyìí ìyà ń jẹ wọ́n, ẹ jẹ́ á dá wọn lóko.
Àbọ̀rọ̀sọ̀rọ̀ palliative ni a máa gbára ẹni létí bíi tàwọn ìlú àkókò.
Bíi ti ìpínlẹ̀ kan tá a rí tá a gbọ́dọ̀, ìpínlẹ̀ Ondo.
Àti dárúkọ wọn.
Ẹ ṣáà dárúkọ wọn.
Àti dárúkọ wọn.
Ẹ má bínú.
Tí chairman, alága wọn tó ti lọ gba woman leader létí, commissioner of woman tó ti gbá wọn létí pé bó ṣe pín palliative kò dára.
Nǹkan kan nǹkan kan kan nǹkan kan, ìrònú olóṣèlú Nàìjíríà nu, wọn ò ní ẹ̀mí mímọ́ síra wọn.
Ẹ̀mí mímọ́.
Kì í ṣe ẹ̀mí mímọ́ yìí, ẹ̀mí tó mọ́.
Ẹ̀mí tó dáa.
Tó mọ́ wọn ní síra wọn. Ìrònú olóṣèlú Nàìjíríà ò ju pé àjọ ń rẹ́rìn síra wa, inú wa dúdú, inú wa dúdú síra wọn. Ká gbàgbọ́ wípé tó bá fi lè sọ pé 10,000 ni ọ́ fóun, á jẹ́ pé 50,000 ni ọ́ Ẹ sì mọ̀ pé ìrònú Nàìjíríà nù, wọ́n sọ pé ha, tó fi lè fún mi ní 50,000, àìrọ́ owó tó gbọ́ 500, bóyá ni bóyá 70,000 ni wọ́n sì fún un, tó wò wá pé ah, lágbájá dàgbà jù mí lọ, ẹ jẹ́ ká pín ní 50 30, òun wá fún ní.
fún. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, olóṣèlú, wọn lè gbàgbọ́.
Ọ̀gá, ẹ jẹ́ kí a tún sáré ṣe ní pápápá kí a bọ́ sí agbọn àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC tíjọba àpapọ̀ sọ pé àwọn ẹ wo ìbẹ̀rù òsí, ìfòyà òsí pẹ̀lú ìyanṣẹ́lódì tẹ́ni ẹ fẹ́ lọ, bí wọ́n ṣe rí gbogbo àwọn nǹkan tí wọ́n ní kàn ṣe pé wọ́n fún wọn ní ọjọ́ 21 láti fi tẹ́ wọn lọ́rùn, láti fi ṣe gbogbo ohun tí wọ́n fẹ́. Àmọ́ báyìí ṣe wọ́n pé láti oṣù kẹsàn-án tí a wà yìí, láti ọjọ́ kìíní ni ọjọ́ náà ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí kà á. Èní ní ọjọ́ 21 títí ọjọ́ Friday báyìí, á di pé ohun tí a fẹ́ ẹ̀ ò tí ì ṣe. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ tí wọ́n sọ pé tọ̀, ohun tó bá ti wù yín ní kẹ́ ṣe o, àwa àti ẹ̀ à ṣe nǹkan kan, ẹ̀rù ò bà wá, nǹkan tó bá ti. Ǹjẹ́ lérò wípé kí lẹ rò pé ó ti ó ṣẹlẹ̀ tí wọ́n fi fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ léde? Abẹ́ rò pé tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC tí wọ́n bá lọ fún ìyanṣẹ́lódì, ṣé kò sí láburú tí yóò fà sórílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ṣe rí olóòtú, Yorùbá wọn dáa, yóò dáa fún màmí.
Yóò dáa fún màmí.
Mojísọ́lá Àníkẹ́, wọ́n ní màmí ọmọ sọ pé àsúnmọ́dẹ̀tẹ́, òkèèrè níyì kan dùn. Àsúnmọ́ di ẹ̀tẹ́.
Ó di ẹ̀tẹ́.
Òkèèrè báyìí
òun ló ti máa ń dùn. Bẹ́ẹ̀ ni, àrífín máa ń wọ̀ tẹ́ bá ti súnmọ́ra jù.
bá ti Súnmọ́ra wa. Olóòtú, bẹ́ẹ̀mi àti yín ti jọ wà yìí báyìí, tí bá sọ pé mi ṣe, ẹ máa hàn dókítà wo, dókítà wo Kò tó bẹ́ẹ̀.
ṣe.
Àmọ́ ká ní wípé a bá jìnnà síra wa, mi ṣe, ẹ máa kọ́, ẹ dákun.
Ẹ dákun, ẹ ṣe.
Ẹ dákun. Ó lè jẹ́ pé mo fi ń ṣeré ni, àmọ́ ọkàn yín ò ní kó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tẹnu bá ti jẹ dòdò àti sòdodo, wàhálà ni.
Ó ṣòro.
Àkọ́kọ́ ni wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n ti jẹ dòdò tẹ́lẹ̀, tán tún wá wọ́n jẹ dòdò tán, wọ́n tún wá fẹ́ sòdòdò. Ìyẹn lè jẹ́ méjìlá bàlàdé. Kíjọba àpapọ̀ tó lè jáde, ojú tí màá fi wò ó pọ̀ o, ojú àkọ́kọ́ nu o. Kíjọba àpapọ̀ tó lè jáde wípé ntẹ́ ẹ bá ṣe ẹ ṣe. Ẹni tá a bá lè dààmú, èèyàn mọ́ bẹ́ẹ̀ ni, èèyàn lè dín mẹ́ni tá a bá lè dààmú. Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni pé àìlèdájà níta bàbá mi ò débí nìṣó ń bẹ̀. Ẹni tó bá lè dáyàn mú ní tàkà sí yàn. Bíjọba ò bá ní nǹkan kan tí wọ́n fi mú ẹgbẹ́ òṣìṣẹ́, wọn ò ní tàkà sí wọn. Erin ń lọ lóko, àgbẹ̀ ń tàka, iná bá bá ta ní fọkọ́ perin. Àkọ́kọ́ nù pé ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti jẹ dòdò, wọ́n tún wá fẹ́ sòdodo. Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó ṣeéṣe kó jẹ́ pé ìtẹ́gbẹ́ òṣìṣẹ́ ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ lójú táyé kọ́ ni wọ́n ń béèrè lẹ́ǹkùlé. Ọ̀tọ̀ ni tẹ́ ń béèrè lójú táyé, ọ̀tọ̀ ni tẹ́ ń béèrè lẹ́ǹkùlé. Ó yàtọ̀. Tó bá sì ti yàtọ̀, ẹ mọ̀ pé àwa náà fi ojú burúkú a máa fi wò èyí ò tún jẹ́ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun ni wípé àárín ẹgbẹ́ òṣìṣẹ́ gan ògún.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ tó ń ṣèdúnàdúrà fún òṣìṣẹ́, Trade Union Congress, TUC, àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, wọn ò ní àjọsọ kógún.
TUC, Mo fẹ́ bi yín gan pé kí lẹ rò pé ó fa àìmá ní àjọsọ tó kún láàrin àwọn méjèèjì?
Níwọ̀nba àgbà tí kò sì ti sí èrò kan náà, Yorùbá ti sọ̀rọ̀ kùn, bókiri ọ̀bá lanu, aláǹgbá ò ní wọ̀ ọ́.
Bẹ́ẹ̀ni.
Tí àlejò bá ti mu adìẹ funfun nínú ìwé ẹ̀gúsí, ó lọ́wọ́ onílé nú. Nígbà tí TUC ò tí ì fohùn lédè páwọn ò ní wà lára ìyanṣẹ́lódì, ṣèjọba àpapọ̀ sọ ohun tí wọ́n sọ yìí?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ rí wípé ògiri ẹgbẹ́ òṣìṣẹ́ àti ẹgbẹ́ tó ń díràdúrà fẹ́gbẹ́ òṣìṣẹ́ ó ti lanu, aláǹgbá tí ń wọ̀ ọ́. Èyí ò túnú lápá àbẹ̀yìn o. Ó ṣe kó jẹ́ pé TUC àwọn ti fara mọ́ ìjọba àpapọ̀ wípé ẹjẹ́ á sì máa dúnàdúrà lọ, tẹ́gbẹ́ òṣìṣẹ́ wá fárígá, èyí ò lápá àbẹ̀yìn o. Tá bá tún wá wò ó, ó ṣe ṣe kíjọba àpapọ̀ máa wò pé ah ah, kí lẹ fẹ́ tá a ṣe fún yín? A ṣẹ̀ṣẹ̀ gbé ìjọba yìí kalẹ̀ ni. À ń sọ fún yín pé ẹ fún wa lásìkò díẹ̀, àwọn tẹ́ ń béèrè yìí á ṣe fún yín. Tẹ́ ẹ bá wọn lè shut country down, tẹ́ ẹ sọ pé ẹ lọ síbi iṣẹ́ mọ́, ṣó ní ká má tẹ̀síwájú ohun tá à ń ṣe ni? Àwọn wo ni ó fara gbà? Ṣáwọn ọmọ tiwa ni ó fara gbà ni? Ṣé báwọn tẹ́ rò pé ń jà fún ni ó fara gbà? Ìjọba àpapọ̀ lè fẹ́ hùwà kò kàn mí.
Kò kàn mí.
Ṣe rí àwọn ọ̀nà tí mo ti pín sí báwọn, kí wọ́n á máa sọ pé tíjọba tó bá yẹ pé ìwà kò kàn mí níjọba àpapọ̀ fẹ́ hù, kí wọ́n má gbàgbé wípé bá lọ bá lọ,
àbọ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹni tó ń gòkè tán tó kán ìjàká, nígbà tí ó bá bọ́lẹ̀ yóò bẹ́ẹ̀lẹ̀. Bí kò bá ń bẹ́ẹ̀lẹ̀, yóò fẹsẹ̀ gúngò. Ìjọba àpapọ̀, ẹ má rò tẹgbẹ́ òṣìṣẹ́, tàráàlú ni ẹ rò. Ẹ má rò tẹgbẹ́ òṣìṣẹ́, tàwọn ọmọléèwé ni ẹ rò. Ẹ má rò tẹgbẹ́ òṣìṣẹ́, tàwọn òbí tí ó fara gbá ní kẹ́ ẹ rò. Àwọn ọmọ tí yóò ní lọ strike, torí private universities ni wọ́n wà, private secondary school ni wọ́n wà, àwọn iléèwé aládàáni tí ń sanwó ńláńlá. Eléyìí tí máa ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nu. Eléyìí tí ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí ti ń jẹ́ strike nílùú ọba. Ẹ má wàá jẹ́ kó jẹ́ pé àwọn ọmọ tálákà tá à ní nǹkan kan, tó jẹ́ pé nǹkan ẹyọ kan tá a gbọ́kànlé òun ni mùdùnmùdùn ìjọba tá à ń jẹ, ẹ má tún dá gbogbo ìrònú wa sítan mọ́. Ìjọba àpapọ̀ ni mo bẹ̀. Ẹ̀yin TUC àti NLC náà wàá lélẹ̀, ẹ kọ́wọ́ ọmọ yín bọ̀ṣọ.
Kán tiẹ̀ lọ yanjú nǹkan tó ń bẹ láàrin wọn.
Ah ah, bá a bá sọ̀rọ̀ bí ọ̀bá gún, a tún ń sọ ni.
Bẹ́ẹ̀ni.
Ká máa fìjà pẹ́ta gbogbo ilé ìtẹ́ ti lọ látọjọ́ yìí, kí ló já mọ́? Ṣé wọn pé àwọn yìí náà nítorí máa ń fún ìjọba àpapọ̀ ní kíni nígbà tá a bá lọ tẹ́ bá bọ̀ nísìnyí, ẹ kàn fóṣù kan ọ̀bọ̀ṣù 2 ẹ fi ṣòfò dànù. Wọ́n bá tún sọ pé yẹ ẹja bọ́ sórí round table, ìjókòó tẹ́ ìfẹ́ jókòó ní ìsìn náà lẹ́tùn padà jókòó, wọn ò ní ṣe nǹkan kan. Ẹ rántí ìgbà Buhari náà, ìgbà Buhari wọ́n ṣe lọ rè, wọ́n lọ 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 bí ẹ̀mí ṣé wọ́n padà ṣe ohun tí wọ́n fẹ́ tí wọ́n fi wọlé padà. Tó bá jẹ́ wípé bí wọ́n ṣe lọ́hùn Wọn ò wọlé tí wọ́n fi ṣe ohun tí wọ́n fẹ́, ṣé wọ́n ó tún lọ báyìí? Á dẹ̀ sọ fún wọn gbà náà wípé eléyìí tẹ́ ẹ lọ yìí, ẹ má wọlé, ẹ jẹ́ kí ìjọba ó ṣe ohun tẹ́ ń fẹ́, ẹ má gba promise note. Promise note lẹ ti ń gbàbọ̀ láti 2000 tó ń ṣàkóbá yìí, ẹ má gbà mọ́.
Láti gbà ẹ̀ wá.
Ẹ gba promise note nígbà ayé Ọbásanjọ́, ẹ gbà nígbà ayé Jonathan, ẹ gbà ayé nígbà ayé, ṣé ìyẹn lẹ́tùn wá jókòó tì? Ẹ má jókòó tì, ẹ gba nǹkan tẹ́ ẹ fẹ́ gbà báyìí. Ìjọba àpapọ̀ ọba yín wà tí wọ́n bá rí i wípé gbogbo wa a dìde, gbogbo wa sì dìde. Àmọ́ ṣé mọ̀ wípé tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ìjọba àti ẹgbẹ́ òṣìṣẹ́ nígbà míì, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ọkọ àtìyàwó ni, kò ṣeé dá sí.
Ẹni tó mọwọ́ ara wọn.
Wọ́n mọwọ́ ara wọn, wọ́n mọ ìjọba àpapọ̀ mọ ibi tí ó ti mú ẹgbẹ́ òṣìṣẹ́, ẹgbẹ́ òṣìṣẹ́ mọ ibi tí ó ti mú ìjọba àpapọ̀. Àwọn méjèèjì kí wọ́n kàn má sọ wá di akúrẹ̀tẹ̀ lẹ́ka ètò ẹ̀kọ́. Ohun tí à ń ṣe bẹ́ẹ̀ tí à ń béèrè fún un, nítorí pé bí wọ́n bá lọ, bí wọ́n bá bọ̀ nísìnyí, àwọn tí wọ́n ń lọ fún strike yìí, àwọn lecturer ló máa affect, àwọn bàbá wa, àwọn màmá wa tí wọ́n ń kọ́ wa. Kò ní affect àwọn ṣé báwọn gba àwọn, wọ́n ti mọ̀ gbá, wọ́n ti mọ̀ o, wọ́n ti mọ̀ kókó wá bàtà sùn nísìnyí. Wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe birthday yìí, ẹ wo gift tí wọ́n birthday, wọ́n sọ pé àwọn fẹ́ ṣe, owó tí wọ́n pa níbi birthday yóò lè ní trillions of naira. Wọ́n sì ti mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ṣé wàá sọ pé tó kí ẹni tó fún yàn lẹ́bùn má fún yàn lẹ́bùn, àbẹ́ sọ pé torí pé ọjà fún kinní kan kí wọ́n má fún wọn lẹ́bùn? Á mọ tricks gbogbo wọn, á mọ àwọn àlò àpàdé àlùdé gbogbo wọn, á mọ ohun tí wọ́n ń ṣe. Nǹkan ẹyọ kan ni pé Joe Ajaero, ẹ dákun, ẹ bá wa ṣe débi wípé ìyanṣẹ́lódì yìí kò ní wáyé báyìí. Ẹlẹ́ẹ̀kejì, ẹ kó gbogbo ohun tẹ́ ẹ ní síwájú ìjọba àpapọ̀, ẹ máa wá tẹra mọ́ títí tí wọ́n fi fún yín. Ẹ má jẹ́ wọ́n fún yín nílà kan kẹ́ ẹ sọ pé ó yá o, àtúntì ńgbà tí a bá wá ná ìlà kan yẹn tán, a tún bẹ̀rẹ̀ sí ní béèrè ìlà kejì, ìlà kẹta. Ntí èmi ọ̀ sọ ni.
Tọ́, ẹ ṣeun gan ni ní apá ibẹ̀ yìí. Ẹ jẹ́ kí a wọnú ètò ẹ̀kọ́ lọ, níbi tí ìjọba àpapọ̀ ti sọ wípé àwọn ó ṣe àwọn yóò tún rú wákàtí ìkàwé àwọn ọmọ iléèwé sókè pẹ̀lú kíkọ́ àwọn yàrá ìkàwé. Ẹ dákun, láyé òde òní, ǹjẹ́ ẹ lè sọ ìṣe pàtàkì yàrá ìkàwé? Torí ayé àtijọ́ la ti mọ̀ wípé àwọn èèyàn máa ń kàwé, àmọ́ ayé ìsìn, àwọn ọmọ iléèwé ń sìn, ìwọ̀nba làwọn tí ó ń ka ìwé ọ̀hún. Ṣé kìí wá ṣe pé ìjọba fẹ́ fi owó ṣòfò lórí ohun tí wọ́n fẹ́ dáwọ́lé ọ̀hún?
Ẹ ṣẹ́rí, kìí ṣe pé wọ́n fẹ́ fi owó ṣòfò. Ká kọ́kọ́ mú láti àyín. Internet has taken over everything. Ojú òpó ayélujára ó ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ wa. Ìjọba àpapọ̀ ní ohun tí wọ́n sì ń ṣe yìí, wọ́n ń bẹ́jọ́ lórí ni.
Wọ́n ń bẹ́jọ́ lórí.
Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ igi tá a fẹ́ kó kú, tá a wá ń gé ọwọ́ ẹ̀. Amókun ẹrù ẹ̀wọ́ òkèlè ń wọ ẹ̀wò sàlẹ̀. Ibi tó yẹ kí ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ kan náà ti bẹ̀rẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Irú àwa yìí báyìí, aláǹfààní láti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ibùdó, àwọn yàrá ìkàwé tí ìyàsọ́tọ̀ tá a ti ń kàwé tá à ń pè ní library nígbà tá a wà ní secondary school, níléèwé gíga, níléèwé girama. Ṣé mi tó jẹ́ wípé tí ì bá sọ lọ́hùn, tí n bá ti lọ léèwé láàárọ̀, lọ́sàn-án tí tá bá ti ń parí báyìí, oko igi tí ń dúró dè mí tí mo fẹ́ lọ. Tí bá dé oko igi, èmi àti màámi wọ́n ti wà lóko tiwọn, màá gbé igi rù láti oko wá sílé, màá máa wá kiri igi káàkiri, igi dídì ṣé àwọn pé kìí ṣe méjì, kìí ẹyọ kan ni yìí, màá wá gbé káàkiri ibi tí wọ́n bá ti rà. Bọ́jọ́ pé aago 6 ìrọ̀lẹ́ ni wọ́n tó rà, ibẹ̀ ní sọ̀kalẹ̀ sí tí wọ́n rà, tí ń gbowó mi, tí ń ṣẹ̀ṣẹ̀ máa lọlé, á ṣẹ̀ṣẹ̀ máa wá dáná. Ṣé mi ní ń jókòó sí yàrá kàwé pé mo fẹ́ kàwé? Àmọ́ nítorí pé àwa ń gbà yẹn, kò sọ́nà míì mọ́ láti kàwé, ìwà wò pé aago 2 lọmọléèwé ń jáde láyé ìgbà wọn. Ah, níwà bàbá Mr. Babalọ́lá, ẹ dákun, ẹ fún mi ní key library, torí pé mo jẹ́ èèyàn kan tí wọ́n mọ̀ dáadáa nílé ìwé, mo sì jẹ́ kan lára àwọn tí Ọlọ́run fún ní ẹ̀bùn láti mọ̀wé díẹ̀. Wọ́n wá, ah, ọmọ wa náà ni ìwọ gbà, ó ṣe é fọkàn tán. Yín wàá jókòó fún wákàtí kan, ń kàwé ń bẹ̀, ń ṣẹ̀ṣẹ̀ máa wá lọlé. Èyí ń láyé ìgbà tá a ṣe ń kọ lẹ́tà òun nu. Ní tí mo sọ pé ìjọba àpapọ̀ ń bẹ́jọ́ lórí ni pé ọmọ mélòó ló lè kọ lẹ́tà? Àwọn ọmọ tó ti, mò ń sọ̀rọ̀ àwa tá a jẹ́ graduate, graduate mélòó ló lè kọ lẹ́tà sí olólùfẹ́ rẹ̀ báyìí láì lo Ìrànlọ́wọ́ internet.
Internet tó dẹ̀ páyé àtijọ́, lẹ́tà síra ẹni la máa ń kọ.
Ṣé mọ̀ pé kò sí tóyìnbó mú wá tí ó jẹ́ pé disadvantage ẹ̀, èyí ìpalára tó ń ṣe kò pọ̀ ju dáadáa ẹ̀ lọ? Kò sí, kò sí. Ẹ sọ pé civilization, kí ni civilization gbà lọ́wọ́ wa? Ọ̀làjú ó gbàṣà, ó gba ọmọlúàbí wa lọ. Civilization kò ló jẹ́ kẹ́ ẹ máa wọ ṣòkòtò kéye tí ò bó wájú tí ò bẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Ń bọ́ra fọmọ. Civilization kan ló jẹ́ ká mú ìyàwó wọlé. Civilization kan ló jẹ́ kí gbogbo wa máa ronú pé lẹ́yìn kí owó ó tán.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ìfọmọnìyàn ṣe wà ńkọ́? Nígbà táṣà wa dáa, ṣe bí civilization ló jẹ́ ká máa tàṣà wa síta? Kò sí nǹkan mú wa. Technology rèé báyìí nísìnyí, òun ló jẹ́ kó lè easy. Èyí adigun ìdigunjalè, òun ló jẹ́ kó easy, wọ́n á track everywhere. Nígbà táwọn bàbá wa ń lo ọ̀fẹ́ nígbà náà lọ́hùn, wọ́n ń pamọ́ fún wa. Àmọ́ ní ìsinyìí, wọ́n gbé aeroplane, agbé aeroplane, agbé kìnnì kan dé, kí ni fi ń ṣe fún wa? Nígbà náà lọ́hùn, àwọn bàbá wa ń lo kìnnì kan tí wọ́n ń pè ní ìwíyẹ̀wò. Tí wọ́n bá ti gbómi ńlẹ̀ kalẹ̀ báyìí, olóòtú, tí wọ́n bá ti gbómi ńlẹ̀ kalẹ̀ báyìí, wọ́n wá ṣe báyìí, wọ́n wò bí tí ọlọ́dẹ wọ́n wà, ẹ̀ka lára àwọn ọdẹ wọ́n wà, bí ń bá nǹkan kan jà ní. Òun kọ́ la dé nísìnyí kọ́ la pè ní satellite.
Tọ́.
Kì í ṣe pé bóyá pé àní, àmọ́ àwọn bàbá wa ń pamọ́ torí wọ́n mọ̀ wípé àwọn ohun tí àkóbá tí ó ṣe ó pọ̀ ju dáadáa lọ, láì ṣe pé àwọn tí wọ́n mọ̀ nípa rẹ̀ gangan gan tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá ń lò.
Ó pọ̀.
So nídìí èyí, à ń gbé library kalẹ̀, ó dá ohun tó dáa ni. Library is good. Ọ̀fọ̀ ọmọ tó bá fẹ́ kàwé, irú Emmanuel Alayande College of Education àti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Adéyẹmí campus tèmi lọ, library wa, a máa ń kàwé, especially ní time exam. Kò síbi tí ó silent ju library lọ. Àwọn kan bẹ̀rẹ̀ àbẹ́rẹ́ pé kó máa kó sọ hẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́ mi, bí máa ń kàwé, mò ń tan rẹ jẹ ni o, ìkàkùkà mò ń ka nonsense ni o. Àmọ́ tí bá ti wà ní library, máa concentrate, máa pa phone. So tíjọba àpapọ̀ ń gbé library kalẹ̀ fáwọn ọmọléèwé, ní tó dáa jù ní.
Kí wàá lè wá rò pé ó lè jẹ́ kí àwọn ọmọ iléèwé ayé sí tó jẹ́ pé gbogbo àwọn ọmọdé báyìí, owó ni ó fẹjú mọ́ wọn, kí lè rò pé ó lè fà wọ́n padà sínú pé à ń kàwé?
Àkọ́kọ́ òun ni social media regulation. A gbọ́dọ̀ regulate ojú òpó ayélujára wa, káàbà parọ́ fúnra wa lókun. Ọmọ tó bá ti wà ní within the space of campus, ohun tó lè ṣe ó gbọ́dọ̀ wà limited. Ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ wà limited. Then apart from that, a nílò láti rí i dájú wípé àwọn ọmọ wọ̀nyí ẹ kì í ṣèwé ojú orí òpó ayélujára nìkan ni wọ́n máa kà. Then àwọn olùkọ́ wa gan, ẹ̀ka ètò ẹ̀kọ́ òun ni ó ṣiṣẹ́ tó pọ̀ ńbẹ̀. Ṣé ń fáwọn ọmọ yìí ní lẹ́tà gbẹ̀fẹ́, lẹ́tà ìgbẹ̀fẹ́, lẹ́tà ṣé ń fún wọn? Ọmọ wo lẹ́ béèrè lẹ́tà gbẹ̀fẹ́ lọ́wọ́ ẹ̀ tó mọ̀ nísìnyí, lẹ́tà ìgbẹ̀fẹ́ tó mọ̀ nísìnyí? Ẹ jẹ́ á kọ lẹ́tà sáwọn òbí wa, ẹ jẹ́ á kọ lẹ́tà sígbà, ẹ jẹ́ á kọ lẹ́tà sáwọn. Then àwọn textbooks wa, ẹ jẹ́ kíjọba àpapọ̀ ra textbooks sáwọn library yẹn. Ká má kàn kọ́ library lásán. Tá a bá ra a lot of textbooks, novel, àwọn ìwé ìtàn, tá a bá ra àwọn síbẹ̀, ẹ rí i pé àwọn ọmọ padà síbẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ló ń ra àwọn ìwé ìtàn yìí tí ó máa kà ń lé wọn mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá lọ kàwé ìtàn lónìí, tó lọ kàwé ìtàn lọ́la ní library, library ó ti mọ̀ lára, ó ti kàwé ìtàn tó fẹ́ kà tán, ọ̀nà library yóò yá sí lẹ́sẹ̀. Tó bá dẹ̀ ti yá sí lẹ́sẹ̀, yóò wò pé, "Ah, ẹ jẹ́ kí n kúkú lọ opportunity yìí láti kàwé. Let me use this opportunity to read something."
Ǹjẹ́ wàá lérò pé àìmá máa kàwé, ǹjẹ́ lérò pé ó ti ṣe àwọn aburú fún àwọn ọmọ iléèwé tàbí Nàìjíríà lápapọ̀?
Ẹ kì í ṣe pé mo lérò pé òun ló bá wa débi tá a dé yìí, tá a fi ní quacks, tó jẹ́ pé àwọn tá a ní àwọn àìsè ìjìnà ni, àwọn bọ̀ọ́yọ̀yọ̀. Kí ló mú tó jẹ́ pé àwọn tíṣà tá a ní, wọ́n ṣe exam 2 plus 2, 100 ó ṣe exam, àwọn méjì ní ó pass? Ẹ̀yìn àìkàwé yìí náà ni ń bẹ̀rẹ̀ pé fast ọ̀nà tó yá ti wà lọ́wọ́ wọn. Kán sáré wo internet, kán sáré wo internet, ká tó wo lé wọ́n ti wo internet, ká tó wo tọ̀hún ó ti wo internet. Èèyàn mélòó ló ń kọ nǹkan tó correct lọ́wọ́ yìí báyìí nísìnyí? Tẹ́ lẹ́lòmíràn, even officially láwọn iléeṣẹ́, you sir, you nìkan ní ọkọ̀ you.
Bẹ́ẹ̀ ni, abbreviation.
Abbreviation. Àmọ́ níwọ̀n bàgbà tí A bá ti gbìyànjú lẹ́ka ètò ẹ̀kọ́, táwọn olùkọ́ wa, tíjọba àpapọ̀ bá náwó sẹ́ka ètò ẹ̀kọ́ n tó le, because olùkọ́ tó ń ṣiṣẹ́ tó ń gba 40,000 lóṣù, ẹ má jẹ́ àtàrà wa, yóò ṣiṣẹ́ míì mọ́.
Ìwọ̀nba gan ni ó pariwo mọ́.
Iṣẹ́ míì tí ó sì ṣe mọ́ yóò fi rárá sí i ju ẹ̀kọ́ tó ìkọ́ni tó ń kọ́ni lọ. Ẹ má blame wọn. Ẹ ní kí wọ́n má ṣiṣẹ́, kí wọ́n má ṣiṣẹ́ míì, àbí? Àmọ́ ẹ̀ fún wọn lówó tó tó. Nígbà tẹ́mi ń kọ́, tẹ́mi ń jẹ́ olùkọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́. Tí n bá wọ kíláàsì, inú àwọn ọmọ tí mò ń kọ́ máa máa dùn ni. Mo burú o. Mo burú, èmi á máa nà yàn.
Èmi ti rí lójú yín.
Èmi á máa nà mọ́, èmi á máa nà mọ́. Àmọ́ ìní wọ kíláàsì kí inú wọn má dùn pé wọ́n fẹ́ kọ́ mathematics, wọ́n fẹ́ kọ́ economics, inú wọn ó dùn torí pọ́nà tá a gbé gbà. Nǹkan sí nǹkan tó bẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé kì í ṣòun nìkan ni mò ń ṣe jẹun gbà náà. Mo ti mọ̀ wípé gbogbo sùkú ọ̀bá wọlé nígbà táwọn tíṣà yòókù bá ń kígbe pé owó ọ̀wọ́lé o, kìnnìkan kìnnìkan, ẹ mi ò tiẹ̀ mọ̀ bóyá wọ́n sanwó, bóyá wọn ò sanwó. Tọwọ́ owó ń ti bí MC wá, owó ń ti bí orin wá, ń lọ rédíò, ń ṣe gbáǹsà o. Nígbà wọn bá wá sẹ́yìn, ah, they have paid it. Àwọn tí ó sì gbà á ti bọ́jẹ̀tì yẹn ti wà nílẹ̀. So àmọ́ compare to ẹni tí ò ní nǹkan míì tó ń pa, tó ń fún un láyọ̀.
Ìyẹn ni wípé owó tó kéré tíjọba ń san fún àwọn olùkọ́ tún lè fa kí ètò ẹ̀kọ́
ó tún lè kọ́ ló ṣàkóbá jù. Sẹ́ni tó ti lọ́kọ, tó kò ní school, tó lọ́kọ, tó roko, tó fi dáago 7 alẹ́, tó wá lọlé, tó yẹ pé time tó yẹ kó sùn ló ẹ̀ṣẹ̀ ń kọ lesson note, lesson, ó wá kọ lesson note di bíi 2, oorun ó jí láàárọ̀, oorun yẹn sì wà lójú ẹ̀. Bó bá dé kíláàsì, tó bá ti ẹgbà note, ó ti kọ́, wọ́n máa kọ note fúnra wọn, á lọ sùn. Kò sáyè.
Ẹ àmọ́ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wá sọ yìí, ara àwọn tíṣà kan tó jẹ́ pé oko náà wà, torí mo rántí ìgbà tí mo kéré tó máa sọ pé tó bá ti lè lọ iléèwé báyìí, àwọn tíṣà ó gbé ẹ̀gúsí fún ọ, yà wọ́n ṣẹ́gúsí. Pé àwọn ọmọ tó dẹ̀ kọ́ nígbà yẹn náà, wọ́n sì ṣoríire dì sí i.
torí Ó yàtọ̀, wọ́n ń gbẹ̀gùsí fún wa yàtọ̀. Èmi ṣẹ́gùsí níléèwé. Èmi ṣẹ́gùsí.
Wọ́n ṣe àgbàdo náà.
Ah, àwa lóko níléèwé táǹsì, ìyẹn yàtọ̀. Irú èmi tí mò ń sọ yìí, bí mo ṣe tí n bá láǹfààní pé mo fẹ́ gbọmọ níṣẹ́, ò sọ yìí pé kó má mọ̀wé.
Ẹ àmọ́ wákàtí tán fi ń ṣẹ́gun sí i náà kò wọ́n ní jẹ́ kán lè kọ́ wọn ní ohun tó yẹ kán kọ́ wọn.
Ẹjẹ́ àwò, wákàtí yàtọ̀ sí wákàtí. Ìgbà táwa máa ń ṣẹ́gun sí, bóyá ibi tèmi wá kàṣà, ìgbà táwa máa ń ṣẹ́gun, ìgbà tá a bá wà ní ìjáde oúnjẹ, break, òun la máa ń ṣẹ́gun sí. Ìgbà míì tá a bá ti parí, wọ́n pẹ́ ẹ bá mi ṣẹ́gun sí nǹkan tó lọ lé o, á parí kíláàsì náà ká tó ṣe. Àmọ́ àwọn tí wọ́n ń fi sásìkò kíláàsì, àwọn ni ìjọba àpapọ̀ òun pé alákòóbá ni ọ́.
Tó, ẹ ṣeun gan ni. Ẹ̀yin ará lé, mo lérò pé ẹ ti ń gbádùn bí ètò ń gbóná fẹlifẹli ṣe ń lọ fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ jẹ́ kẹ́sáré dókè lọ, kẹ́sáré ṣẹ́ wáìnì mu. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tí bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ti ṣí sílẹ̀ báyìí, tẹ́yìn náà ó láǹfààní láti dá sí àwọn ọ̀rọ̀ tí a ti sọ àti èyí tí a tún sọ lórí ètò ó ń gbóná fẹlifẹli kí aago 5 kí ó tó lù. Tọ́ ní gbogbo ìgbà tí ẹ bá ti pè wá, ẹ rí dájú wípé ẹ dárúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. Bákan náà kí ẹ ta kété sí ẹ̀rọ móhùnmáwòrán yín. Bákan náà kí ẹ sì má sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹnikẹ́ni lórí ètò Ó ń gbóná fẹlifẹli. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ alẹ́ kan sí. Àlejò wa, ẹ kú ìjókòó.
Ẹ ṣeun, olóòtú.
Ẹ jẹ́ kí a ṣe ìyókù ní pápápá. Tó, ẹ jẹ́ kí a sáré bẹ̀jú wo ọ̀rọ̀ olórin ilé wa Ọládìméjì Alọ́ba tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Mohbad, lẹ́yìn tí ó tó dolóògbé ní ọ̀sẹ̀ tí ó kọjá, tí wọ́n sì sin ní ọjọ́ kejì. Mo lérò pé ẹ mọ̀ nípa ọ̀rọ̀ ọ̀hún. Tó, ẹ jẹ́ kí n kọ́kọ́ bi yín pé kí ni èrò yín nípa ọ̀rọ̀ nípa ikú ọmọkùnrin ọ̀hún?
Ẹ olóòtú, ó jẹ́ ohun tó bà mí nínú jẹ́. Ó wọnú egungun mi wípé nígbà tọmọ yìí kú tán, torí ẹni abájùlọ ọmọ náà ni sí mi, nígbà tó kú tán náà ni mo tó mọ̀ kóun ló kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn orin tí à ń gbọ́. Bó tẹ̀ jẹ́ pé mi ò ń ṣe ẹni tó máa ń gbọ́ orin tàkásùfè lọ́pọ̀, àmọ́ gbogbo àwọn orin yìí náà là ń gbọ́.
À ń gbọ́. Ẹ dákun, jẹ́ kí a gba ìpè yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan.
Ẹ kúrọ̀lẹ́.
Yes sir.
Ẹ ṣe o, Abdulrasaq ṣètò láti Kẹ́ńjì.
Ẹ ṣeun.
Ẹ ṣeun bàbá.
Mo kàn fẹ́ dá sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́.
Tọ́.
Ṣé rí àsìkò yìí kò yẹ kí wọ́n yẹn sẹ́lódì ìjọba iṣẹ́ ìbẹ̀rẹ̀ ìjọba ni àwọn náà tún mọ̀ pọ̀ tí Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ báyìí. At the same time, àwọn tí à ń jẹ́ Nàìjíríà, òṣìṣẹ́ ìjọba wọ̀ ju nǹkan bíi 12% lọ nínú 100. Ìjọba tiẹ̀ tún tó bẹ́ẹ̀ ni. Àwọn àyókù kílẹ̀ àwọn náà forí tì ní kí wọ́n forí tì fúnjọba yìí fún àkókò díẹ̀. Nàìjíríà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Àrò wọn kò forí tì because tí wọ́n bá ní wọ́n kálukú wọn jẹ́ pé wọ́n bẹ́ẹ̀ wọ́n máa sùpá ní ọkọ̀ yìí o. Wọ́n máa sùpá ní ọkọ̀ yìí o. Tí wọ́n ní sùúrù fúnjọba because tí wọ́n bá ní sùúrù, ọ̀rọ̀ wọn padà dọ̀rọ̀ baba lẹ́yìn àpọ́nlé, àbùkù ní kú o. Àná ẹ̀ lọ́dún mọ́ ní ẹnu ẹ̀sẹ̀ ìjọba bọ̀ sí wọ́n dà kúkú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọ̀dà, àdúpẹ́ gan ni sà, ẹ ṣeun fún àfikún ọ̀hún. Tó àlejò wa tẹ̀wájú.
Lórí Mohbad, ó bani nínú jẹ́ wípé ó gbẹ́mìí mì nírú àkókò. Àmọ́ lọ́dọ̀ tèmi, tí bá parọ́ fún yín ní olóòtú, orí ètò mo wà yìí, mi ò sí lára oníròyìn bí mo jẹ́ ẹni tó ń fi ìró ọkàn mi hàn. Èmi ò gbàgbọ́ pọ́mọ yẹn kú kí wọ́n tó sin. Ìgbàgbọ́ mi ò rọ̀ mọ́ wípé ọmọ yẹn gbẹ̀mí mì kí wọ́n tó sin. Ìbéèrè àkọ́kọ́ tí mò ń béèrè lọ́wọ́ bàbá ẹ̀ ni wípé kí ló dé tó fi jẹ́ pé lóòrù tọmọ yìí kú lẹ fẹ́ sin? Ṣẹlẹ́sìn mùsùlùmí ni? Ẹlẹ́ẹ̀kejì, kí ló dé tẹ̀ ń yá kankan láti sin ọmọ yìí? Ṣé ẹ ti ń gbúrò wípé kó kú tẹ́lẹ̀ ni?
Kó kú tẹ́lẹ̀. Tó, ẹ jẹ́ kí a tún gba ìpè yìí. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kú ètò.
Yes, sir.
Ẹ ṣeun gan ni.
Lórí ọ̀rọ̀ àfáàsálì láti jẹ́bà.
Tó, ẹ tẹ̀wájú.
Èmi náà mo tó ń pè yín.
Ẹ ṣeun.
Lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, gẹ́gẹ́ bí bàbá tó sọ̀rọ̀ ní ṣèṣe sọ, ẹni tó bá ń wo ìgbésẹ̀ tí bàbá yìí ń gbé tó sì ní làákàyè, kó lè rọrùn, kó lè lọ tẹrú tọmọ lọ́rùn ní ṣe. Kì í ṣe àsìkò yìí ló yẹ kí ẹgbẹ́ òṣìṣẹ́ tó máa jà fún kínní kankan mọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìjọba tó débẹ̀ tí ò tí ì lóṣù 6 tẹ́ ti ń kó wàhálà bá ẹ ṣiṣẹ́ ìjọba wa sáà ṣiṣẹ́ ìjọba ńkọ́? Táwọn èsì èèyàn ni. Àbọ̀wọ́ tára la wa ti fẹ́ béèrè. Tó wọ́n fẹ́ fìyà jẹ àwọn ọmọ tálíkà ni. Àwọn ọmọ tí wọn ò sì sínú, àwọn ọmọ tí wọn ò sí nínú ìwé ìjọba táwọn ń ka, táwọn ọmọ tí wọn ń kà yìí o. Dájúdájú ìka ni wọ́n fẹ́ ti fáwọn mẹ̀kúnnù táàrú ọmọ, táàrú rán ọmọ nílé ìwé gíga tàbí rán ọmọ ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ aládàáni. Ó yẹ kí wọ́n ní sùúrù fún ìjọba tó lọ lórí lóde yìí pẹ̀lú àtìlẹ́yìn tí bàbá yìí ṣe káàkiri. Àgbàlagbà tí ò sólé tí ò sóta, gbogbo wa náà láta rí àwa tá a jẹ máa ń wo, à ń wo oríṣiríṣi nǹkan tí bàbá yìí ń lọ káàkiri káàkiri. Tí wọ́n bá ní jẹ́ ìkà, ó yẹ kí wọ́n ní sùúrù fún bàjẹ́ máa sàlám láti jẹba.
Ẹ ṣeun gan ni sà, ẹ ṣeun. Ọ̀rọ̀ ni wọ́n tún sọ yìí. Tó, ẹ jẹ́ kí á tẹ̀wájú lórí ọ̀rọ̀ Mohbad.
Ó ìbéèrè, àwọn ìbéèrè tí mò ń béèrè nu lẹ́yìn ìgbà náà, àwọn ohun tó darapọ̀ mọ́ ọ̀rọ̀ tó so mọ́ ọ̀rọ̀ ikú Mohbad, ó jẹ́ ohun tó bani nínú jẹ́ wípé ibùdó àwọn agbọn agbo amúlùdùn ó ti di nǹkan míì.
Tó, ẹ jẹ́ kí n béèrè báyìí, ǹjẹ́ lérò wípé bàbá Mohbad yóò mọ̀ nípa ohun tí ó ṣe okùnfà ikú ọmọ rẹ̀? Torí lákọ̀ọ́kọ́ náà, nígbà tí baálẹ̀ Gbẹ̀rígbẹ̀ ti Kòròdú tí ó sọ wípé òru ọjọ́ náà ni ó ti lọ kọ́kọ́ fẹ́ lọ gbé ọmọ rẹ̀ sí kóun tó dá dúró wípé káì kó mọ̀ ṣe bẹ́ẹ̀. Bákan náà tí ó dẹ̀ tó sọ wípé orí ilẹ̀ tí ọmọ náà fún un tó rà fóun lòun náà tún fẹ́ lọ sín sí. Nígbà tán dẹ̀ wú òkú ọmọ náà lónìí, wọ́n rí i pé àwọn ẹ̀jẹ̀ tó sì tuntun bíi pé wọ́n ṣẹ̀ gbé èèyàn wọbẹ̀ ó wà ní ibẹ̀. Kí wàá lè rò pé ó mú máa kánjú láti sin ọmọ náà ní kọ́kọ́?
Olóòtú, ṣe rí ohun tó bá pamọ́ fẹ́nìyàn, ojú Ọlọ́run ọba tó.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tí Ọlọ́run ò mọ̀. A ní èmi ò ní fẹ̀sùn kan bàbá ẹ̀ pé bóyá ó mọ̀ nípa ẹ̀, àmọ́ ó ń jọ gàtẹ́.
Kò jọ gàtẹ́.
Ó ń fẹ̀jẹ̀ mẹ́sẹ̀gì ti rò. Àkọ́kọ́, ẹni tí kú ọmọ ẹ̀ bá dùn, Kọ́ ni ó dìde pé ẹjẹ́ á lọ sí. Olóòtú, ohun tí mò ń sọ òye yín?
Ó yé mi.
Ẹni tí kú ọmọ ẹ̀ bá dùn kọ́ ni ó dìde pé ó yẹ ẹjẹ́ á lọ sí. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, ẹ fẹ́ sin ọmọ yìí, ṣé ò nílé? Ṣé ò nílẹ̀? Ṣé ò ní ti ń kọ́ lọ́wọ́? Àbẹ́yìí tó kọ́ tán, ṣé ò ní? Ó sì jórí ilẹ̀ tiyín tó rà fún yín.
Lè wá sí tẹni ẹ fẹ́ fi kọ́ ilé ìjọsìn. Ẹ jẹ́ kí a tún gba ìpè yìí.
Ó di méjì.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ dákun, ẹ ta kété sí ẹ̀rọ amóhùnmáwòrán yín kí ẹ lè gbọ́ wa kétékété. Ẹ yí amóhùnmáwòrán yín sílẹ̀. Tọ́.
Kí ni ó dé tí a fi sin síbòmí? Ẹlẹ́ẹ̀kẹta ó ní wípé èèyàn kan ló fún yín lówó, ó fún yín ní ₦2 million. Ó ṣe jẹ́ pọ̀rọ̀ bí owó, bí owó, bí owó, bí owó nìkan
Ó ní ẹ̀ ń rú sókè.
Ló ń rú sókè.
Tọ́, ẹ jẹ́ kí n tún béèrè báyìí wípé lórí ikú Mohbad ọ̀hún náà ni, pẹ̀lú oríṣiríṣi àhesọ àbí àti awuyewuye tí a ti gbọ́ bí wọ́n ṣe ń dúnkokò mọ́ ọmọ náà kí ó tó fi àyè sílẹ̀, kí lẹ lè sọ nípa iléeṣẹ́ orin orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ jẹ́ kí n gba ìpè yìí ná. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello.
Wrong now. Wrong number. Wrong number.
Nígbà tí mo kọ́kọ́ wò ó, ṣé mo kó lórin lèmi náà?
Bẹ́ẹ̀.
Mo sì ti bá àwọn olórin ńláńlá ní Ẹ̀hẹ́, mo tún ti bá wọn sọ̀rọ̀ dáadáa.
ṣiṣẹ́ papọ̀.
Ó láwọn tó jẹ́ pé à ń bá sọ̀rọ̀ tó jẹ́ pé kì í ṣe pé àwọn náà ò fẹ́ ràn lọ́wọ́ bọ̀, àwọn tí ń bẹ lọ́rùn wọn pọ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa record label lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti dẹgbẹ́ òkùnkùn. Kò sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, atọ́kùn. Ó ti bẹ̀rẹ̀ tipẹ́ o. Ó ti bẹ̀rẹ̀ tipẹ́ o. Ṣe rí àwa yànyàn jẹ, àyànyàn jẹ, inú àwọn record label yẹn ló wà. Àkùkọ gàgàrà ọ̀pọ̀lọpọ̀ àwọn record label yìí, wọn ò fẹ́ kí kékeré ó kọ́.
kí ó Kọ́.
Tán bá ti rí i pé èèyàn lógo, ọ̀pọ̀lọpọ̀ ò lè dàbí Dókítà Ọlámídé. Tó o bá lógo, àdúrà mi, gbogbo ìṣẹ́ náà mi ni pé o wá jù mí lọ, tó lèmi máa wò pé tó o bá jù mí lọ, ó láwọn tó connect mọ́, tó sọ̀rọ̀ mi lójú wọn, tí wọ́n kọ́, "Ah, ó jẹ́ mọ́ lágbájá, let me go and help him." Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn record label yìí ò rí bẹ́ẹ̀. Tó bá ti rí lógo tí wọ́n rí pé ó lè bo àwọn mọ́lẹ̀, wọ́n wà sọ pé àwọn sign ẹ̀. Tó bá ti wá sign ẹ̀ tán, wọ́n ti jẹ gàba lórí ẹ̀, wọ́n máa pàṣẹ. Irú ẹ̀ náà ṣẹlẹ̀ sí King Sunny Adé. Àmọ́ tí King Sunny Adé kò bá court wá lẹ́gàwé, ọ̀nà òfin ló bá dé. Ẹni yẹn ń gbà náà lọ́hùn-ún, ó ní kí King Sunny Adé tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ wá, òun kàn wò pé àníkọ́ òun náà sáà tiẹ̀ rí ibì kan tó máa ní ẹni yìí ní dákọ̀ torí kó má dàbẹ̀ ní pé yẹn bá ló sọ pé ọ̀ya ọ̀sán nínú ₦1 ẹ, ó ní 15 kọ́bọ̀ péré ní wọ́n máa kan King Sunny Adé. Èyí ò ní tiẹ̀ tó yẹ pé inú ẹ̀ ń dùn pé àníkèmí náà kan sáà ti máa gbọ́ mi. Ọba sign ẹ̀. Nígbà tó sign ìwé tán, nígbà tí wọ́n tún ṣe tán, 10 kọ́bọ̀ ló padà ń kàn. Kí nìdí? Wọ́n ní owó tán fi ṣe advert, ṣé kò sínú nígbà tó yẹ ń ta nǹkan ní ₦1 ẹ tó jẹ́ wípé ẹ̀yin ti jèrè tí ó dẹ̀ tún rí bẹ́ẹ̀. Àmọ́ gbà tí Ọlọ́run ọba ṣe ń gbà tí yóò padà bọ́ ọwọ́ òfin, àmọ́ àwọn eléyìí tá à ń sọ yìí.
Ẹ dákun, ẹ jẹ́ kí a tún gba ìpè yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ẹ̀.
Ẹ ṣeun. Orúkọ yìí àti ibi tí ẹ ti ń pè wá. Hello. Tó òrèbété.
Tẹ bá wò dáadáa, ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ àwọn tí ń bẹ lóde lónìí, àwọn record label yìí, ẹ cult, ẹgbẹ́ òkùnkùn ló pọ̀ jù.
ẹgbẹ́ òkùnkùn ni wọ́n fi ń ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ló sì jẹ́ pé ká gbé oògùn olóró, ká gbé iṣẹ́ orin náà ló wá easy bẹ́ẹ̀ yẹn.
Tó kí wàá ní.
Àbọ̀ nìkan ni mo ti ń kọ́ láti 2006 yìí. Láti 2006 mo ti ń kọrin. Mo bẹ̀rẹ̀ sí ní gbé track jáde láti 2015. Tẹ́lẹ̀ mi rèé.
Tó Kí wàá lè rò pé ìjọba lè ṣe sí ọ̀rọ̀ yìí gan báyìí?
Ṣé àwọn lọ́wọ́ easy bẹ́ẹ̀? Ṣe ní lọ́wọ́ yìí, tábà parọ́ lókun, ìwọ̀nba díẹ̀ níjọba lè ṣe.
Lẹ́yìn kan bá ń kọ́ ẹ ìjọba wọ́n gbọ́dọ̀ monitor. Kí ni ìjọba fẹ́ monitor? Ṣé ìjọba ni wọ́n máa monitor wọn níbi tí wọ́n ti ń produce orin ní studio? Wọ́n fẹ́ sign èèyàn sí record label, ṣe bí ìwé ìjọba ó rí? Ṣé ìjọba ó rí tí wọ́n bá ti ní kó múlẹ̀, ìjọba wà mẹ́ngbà tí wọ́n bá ní kó múlẹ̀. Ìwọ̀nba níjọba lè ṣe. Ní tíjọba lè ṣe, orí ọ̀rọ̀ òfin nìkan níjọba lè ṣiṣẹ́ lé lórí. Kì í sì ṣe pé kò sófin ọ̀hún náà, kì í ṣe pé kò sófin ọ̀hún. Àmọ́ lọ́wọ́ báyìí, ntẹ́mi àwọn tó lè ṣiṣẹ́ làwa tá a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ wá fúnra wa, tá a jẹ́ olórin tá à ń bọ̀ wá. Ẹ jẹ́ á farabalẹ̀. Lágbájá fẹ́ ràn mí lọ́wọ́, ìyẹn ò sọ wípé olùrànlọ́wọ́ ẹ̀ ni o. Lágbájá ò ràn mí lọ́wọ́, kò sọ pé kì í ṣe olùrànlọ́wọ́ ẹ̀ o. Ẹ jẹ́ á farabalẹ̀. Tó bá sì ti ń dọ̀rọ̀ wípé à ń múlẹ̀, ẹ dákun, ẹ jẹ́ á fà sẹ́yìn. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun gan ni. Ẹ̀yin aráalé, ẹ má bínú pé a ò ní lè gba ìpè kankan mọ́ fún ti ìrọ̀lẹ́ òní nítorí pé àkókò tí kò wà ní pápá mọ́ra. Ẹ ò ní bínú, ẹ dákun, ẹ jẹ́ kí àlejò wa kí ó dágbére fẹ́yìn aráalé.
Ẹ̀yin aráalé, lágbára Ọlọ́run, ní gbogbo ìgbà tẹ́ bá sì pè wá, a mọ̀ wá, àwa láti mọ̀ wá, a mọ̀ bá yín lágbára Ọlọ́run bá mi dùn rí.
Àmín, àmín. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ ètò Ó ń Gbóná Fẹlifẹli lẹ́ẹ̀kan sí. Ẹ ti mọ̀ wípé ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ ni a máa ń ṣe ètò Ó ń Gbóná Fẹlifẹli ní dédé aago 4 sí agogo 5. Ìmọ̀ràn mi ni wípé ìta tí ẹ wà yẹn, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ aláǹgbá tó dakùn délẹ̀, èèyàn mọ̀ yìí tínú rún o. Ẹ jẹ́ kí a ṣe jẹ́jẹ́. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé. Mo fi wákàtí ìdágbére fún yín pé ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ẹ máa.
Padà sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.